Ó ní àwọn voice kan tí mo fẹ́ sáré play fáwọn èèyàn, tí mo dẹ̀ fẹ́ kí ẹ̀yin tẹ́ bá wà níbi kẹ́ listen sí. Mo máa fún kíní yẹn láàyè láti sọ̀rọ̀. Mi ò ní sọ̀rọ̀ púpọ̀. Ẹ ní sùúrù, ẹ bá mi gbọ́ ohun tí oníkálukú yín bá lérò sí, kí ẹ fi comment lẹ̀. Ẹ jẹ́ ká fi comment wálẹ̀ pẹ̀lú respect, kó má sí pé à ń búyàn. Àmọ́ òdodo ọ̀rọ̀ bí ìsọkúsọ ni. Mi ò fẹ́ fi etí mi nìkan gbọ́. Ẹ listen.
Hello, gbogbo ọmọ Yorùbá, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbóhùn ẹnu mi. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ lénìí, tó bá wù yín kẹ́ ẹ gbọ́ o, tó bá wù yín kẹ́ ẹ má gbọ́, tó bá wù yín kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ méèbú bú. Àánú yín ṣe mí o, tèmi ń ṣe Ọlọ́run o.
Wàláì.
Ẹ jẹ́ ká ṣe sùúrù o, ẹ jẹ́ ká ní sùúrù o. Àìfẹ̀lẹ̀ kébòsí láìfẹ̀lẹ̀ jó o. Ẹ lọ yára yín lọ́pọlọ o, ẹ yára yín ní ọpọlọ ní kòríta tá a dé yìí. Ẹ lọ yára yín ní ọpọlọ. Ẹ má jẹ́ káwọn òmùṣùà kan máa ronú fún yín o. Ẹ̀yin náà ẹ máa dá ronú, ẹ máa ní àròjinlẹ̀. Kí ló dé? Kí ló ń ṣe wá? Níbo là ń lọ tá àrọ́kọ̀? Kí ló ń jó wa lọ́wọ́ tá a fi jó lẹ̀lẹ̀? Ṣebí àwọn bàbá tèmi wà nílé, bàbá tiyín náà wà ńbẹ̀. Àwọn bàbá ńlá kú bàbá wa wà ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa la lóbi sílé, ọ̀pọ̀lọpọ̀ wa la lẹ́bí la lára, ọ̀pọ̀lọpọ̀ wa la lọ́mọ sílé. Kí ló wá dé? Kí ló dé tí a fẹ́ ro àròjinlẹ̀? Kí ló dé tá a fẹ́ máa kánjú tulú ọ̀rán? Ẹ má gbàgbé pé ìgbà ẹ̀ ò ṣeé sè lọ́bẹ̀ o.
Wàláì.
Ìgbà ẹ̀ kò kúnnú kòkò, kò ṣeé sè lọ́bẹ̀. Ẹ jẹ́ ká lọ mú sùúrù gidi o. Ẹ̀kọ́ gbígbóná wa ń fẹ́ sùúrù. Àwa wa rẹ́ni tó sọ pé òun ò lè ní sùúrù tó, ó kù sí yín lọ́wọ́ o. Èmi ò ní ìmọ̀ràn kankan tí mo fẹ́ fún yín ju pé ká ẹ ṣe sùúrù lọ. Ẹ ṣe sùúrù o. Àgbàlagbà tí ò bá farabalẹ̀, ó máa fara gbẹgbà. Bẹ́ẹ̀ ni, àgbàlagbà tí ò bá farabalẹ̀ á fara gbẹgbà.
Ó ṣọ́ọ̀jù.
Ẹ lọ ṣe sùúrù o, ẹ lọ ṣe mẹ̀dọ̀, ẹ lọ ṣe sùúrù. Ẹ̀mọ́ kẹ́ mò ń bùn yín ní sùúrù gan. Ẹ lọ ṣe sùúrù gan. Ọ̀rọ̀ yín gba sùúrù o, ọ̀rọ̀ yín gba sùúrù. A kì í fi ìkánjú lábẹ́ gbóná.
Wọ́n fẹ́ ba iṣẹ́ jẹ́ ni.
Torí tẹ́ bá fi ìkánjú lábẹ́ gbóná, tó bá ti bó yín láhán, ó tán nìyẹn. Ẹ ṣe sùúrù o, ẹ ṣe sùúrù o. Lẹ́ẹ̀kan sí, mo tún padà wá. Tẹ́ bá rí ìròyìn kan tó ń lọ káàkiri lórí WhatsApp inú voice call, wọ́n ti rí wa gẹ́gẹ́ bí ọ̀bọ.
Wàláì.
Wọ́n rí wa gẹ́gẹ́ bí monkey.
Bí ọ̀dẹ̀.
Tó jẹ́ pé tó bá ti jókòó ní corridor kan, tó bá ti wò pé, ah, kí ló dé, ẹ jẹ́ àtúnjú kankan sí wọn láàárín, ẹ jẹ́ àjọ gẹ̀dẹ̀ sí wọn.
Tutù jù.
Ọ̀bọ ni wọ́n. Tá bá ti jùlẹ̀ ní ìsẹ́rí, ẹ̀yìn ẹja jù, ẹ̀yìn ẹ̀kan sọ nǹkan kan, ẹ jẹ́ ká jùlẹ̀. Ẹ̀rí bí wọ́n ṣe máa ṣe wọ̀nràn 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 tó máa dì mọ́ra wọn lọ́wọ́. Ẹ jẹ́ àjọ̀dún sọ́gẹ̀dẹ̀ wọn, ṣọ̀bọ ni wá ni. Ìbéèrè ni o, kò fàjà.
Ayé.
Ẹ bá sì bú mi.
Kọ̀ọ̀kan ayé.
Ṣùgbọ́n màá sọ pé mo wí tèmi. A kì í ṣe ọ̀bọ náà, a dẹ̀ kì í ṣe ọ̀dẹ̀. Ọmọ Yorùbá ni wá, ọmọlúwàbí ni wá, ọmọ Yorùbá tó jí pépé pẹ̀lú ọpọlọ pípé. Ẹ jẹ́ kọ́pọlọ wá ṣiṣẹ́ o. Kẹ́nìkan wá jókòó sínú voice, sínú kọ̀rọ̀ yàrá ẹ̀ ń bì kan, kọ́ wá pé bíríkótó, kọ́ pé bíríkótó, kọ́ máa dáná ọ̀tẹ̀.
Tàbá dẹ̀ sọ̀rọ̀ wọn ní amórí wa.
kọ́ máa ṣe Voice call orí burúkú, voice call tí ò ní bá wọn wáyé ẹjọ́ míì. Tó bá ti jàjàrà data tí ojú ti kún wọn, tí wọ́n rí tó fẹ́ fọwọ́ wọn tẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n á bọ́ sínú orí social media, lórí WhatsApp, wọ́n máa tó gbọ́ pátápátápátá, àti tó lọ́pọlọ àti tó àtẹjọ́ tó make sense àti tí ò make sense. Wọ́n máa sọ gbogbo ẹ̀, gbogbo kan tó bá bá wọn lẹ́nu mu ni wọ́n máa sọ. Àwọn náà lẹ́nu wọn tó fi ń sọ̀nà. Tó bá ti sọ tán, tí mo rí pé gbogbo nǹkan sọ kọ́ tèmi mu, máa delete ẹ̀ ní clear chat. Fóònù mi máa mọ́ wá yáwó.
Gbà fún ẹ.
Etí tèmi ò kí ń gbọ́gbọ́ kú gbọ́.
Wàhálà tèmi náà.
Etí tèmi máa fi ń gbọ́ ròyìn ayọ̀, mi kì í fi ń gbọ́ ròyìn ìbànújẹ́. Ẹ má yẹ ká nìkan kan máa pòkọ̀ ìbànújẹ́ fún wa o.
Ẹ má yẹ kẹ́nikẹ́ni máa pò kọ̀ bànújẹ́ fún wa. Ẹni tó ń sọ lórí ayélujára yẹn, tó bọ́ sórí WhatsApp, tó ṣe voice call, tó ń wíwí kúwí, tó ń wí kótókòtó tó bá lẹ́nu mu, tẹ́ ẹ bá ti ignore kótókòtó ẹni, kò ní débi tá a dé yìí o. Ẹ jẹ́ ká gbọ́ra wa yé o. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wá ìfẹ́ rí. Àìsífẹ́ láàrin yín tẹ́lẹ̀ fẹ́ gba Yorùbá Nation, fẹ́ gba òmìnira, ṣé pẹ̀lú inú burúkú yìí, inú tí ò dọ́gba yìí?
That's the point.
Ilẹ̀ tuntun.
Point nìyẹn o.
Mentality Nàìjíríà, mentality burúkú tí wọ́n ti kó sí wa lọ́pọlọ yìí.
Point. Wọ́n fẹ́ ṣolú.
Ẹ yá lọ ra ipò kẹfọ́ kúrò. Ẹ kọ́kọ́ lọ format gbogbo ìdọ̀tí tó kó sí yín lórí.
Next.
Ẹ lọ format ẹ̀ kúrò lórí yín ká lè rọ́nà lọ. Jọmọ fẹ́ sọ kí ní kan fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ fura o, pánsá ò fura.
Panṣá já.
Pánsá jáná.
Àjà òfura.
Àjà ò fura, àjà jìn.
Bólé òfura.
Wọ́n nílé ò bá fura, olè ní òkò.
ó lè Wà láyé.
Ẹ lọ fura o, ẹ fura, ẹ fura. Béèyàn bá ní oògùn bí àrọ̀nì, tí ò bá ní ìfura, kò lóògùn.
Wàláì, mo ti sọ rí.
Kí ló dé? Èèyàn kan tẹ̀yìn ò mọ̀ rí, tí ò lè gbójú rẹ̀ síta, tí ò lè dárúkọ ara rẹ̀, ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ á dúró ti ọ̀rọ̀ ẹ̀ lọ́rùn nínà. Èmi lágbájá, ojú mi rèé níta, èmi ni mò ń sọ gbangba gbangba, mo tó gbangba sùn lọ́yẹ́.
ọmọ lágbájá. Wọ́n lọ háyà wọn ni.
Mo lè wí bẹ́ẹ̀ kí n dúró tì í. Ẹ̀hẹ́n, ìyẹn ni wọ́n ń pè pé èèyàn sọ̀rọ̀, ó jáde síta lórí ayélujára pẹ̀lú voice ìsọnù. Olóyè Sunday ọmọ Adéyẹmọ o kò lè wálé. Benin Republic tó wà yẹn, asylum ni wọ́n fún un, kò tó bẹ́ẹ̀ láti kọjá sínú Nàìjíríà.
Jẹ́ ń gbọ́ àwọn wèrè.
Ṣé wọ́n ti format ọpọlọ wa ni?
Wọ́n format ẹ o.
Ṣé àmọ́ nǹkan tá à ń tẹ̀lé mọ́ ni?
Kò yé wọn.
Ṣé àmọ́ nǹkan tá à ń ṣe mọ́ ni?
Torí wọn ò pé.
Ẹni tó sọ̀rọ̀ yẹn ní kó bọ́ síta.
Kò tó bẹ́ẹ̀.
Kó gbé ojú ẹ̀ síta.
Níbo?
Kó dárúkọ ara ẹ̀, kó dúró ti ọ̀rọ̀ tó sọ náà. Ẹ̀dẹ̀ wá ń ṣí irú ọ̀rọ̀ yẹn, ẹ̀dẹ̀ wá ń gbà bí ẹni gbàgbọ́ ọtí.
Ẹ torí òpònú làwọn tó bá wọn ṣí ẹ ní.
láì ṣe pé wọ́n ṣépè fún wa. Èdè ayé òní díwà, ẹ̀fọ́ òní fún wa. Àwọn divide and rule olóṣèlú, wọ́n ní ẹ wò wọ́n, ọ̀bọ ni wọ́n. Ẹ jẹ́ ká jọ gẹ̀dẹ̀ sí wọn máa hàn.
Mi ti sùn, mo fẹ́ sáré play kínní ni.
Ṣàwájọ̀bọ ni.
Aago 7 la ṣì wá bí.
Ẹnìkan wá sápamọ́ síbi kan tá a máa wá wí kótókòtó láti ibì kan tó ti gba lẹ́nu mu. Ẹ jẹ́ ká lọ gbàgbé ọ̀tẹ̀, ẹ jẹ́ ká gbàgbé ọ̀tẹ̀, ká gbómi lákaná, ayé wí wóróworó kiri orí social media.
Wòró ń sìn.
Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ kí oníkálukú ní ipa tiẹ̀ tó fẹ́ kó nínú ìrìn àjò yìí. Ìṣèkẹ́ wá jókòó síbi kan kẹ́ máa ṣèpàdé ọ̀tẹ̀ kiri tẹ́lẹ̀ fẹ́ gba Yorùbá Nation.
Ìpàdé ìsọnù.
Ṣé ọ̀tẹ̀ yìí náà látún máa gbé wọnú Yorùbá Nation lọ?
Ah.
Ìgbà wo làwa ní lọ máa para wa? Ọ̀tẹ̀ máa ń tẹ̀yàn rì ní. Bí wọ́n bá dẹ̀ lọ lógún ọdún, ọjọ́ kan lóòótọ́ máa bá o. Ẹ jẹ́ kó rí gbogbo wa lọ pé o. Ìtọ́ tiẹ̀ wá ń dùn mí ni wípé tẹ́nibọ̀dì bá kẹta ti wá sọ nǹkan kan tó bá ti jù sórí ayélujára, àwa tá a láǹ ṣe Yorùbá Nation yìí, kí ló dé tá a wà so confused? Kí ló dé tá a confused? Gbogbo àwọn tactics olóṣèlú, tó bá ti jẹ páńpẹ́ kékeré lẹ̀ fún yín, pọ́n.
Wọ́n máa wọlé ní lọ́wọ́ kan.
Tó bá ti jẹ páńpẹ́ kékeré lẹ̀, pọ́n, àparò wọn ti mẹ́kun yín, ó ti mẹ́yẹ yín. Kí ló dé? Ẹ jẹ́ ká ronú wa o, ẹ jẹ́ ká ronú.
Kò nídìí.
Ẹ jẹ́ ká lọ ronú.
Wọn ò nídìí kan má ronú.
Èmi náà mo tó tún padà wá o, nítorí wọ́n ní kankan kan báyìí láàárọ̀ fa àdìtí o, kankan kan láàárọ̀ fa àdìtí, ajá tí ó sì sọnù ni.
Ẹ bá mi love and like kíní, ẹjọ́ tó lọ lọ́hùn.
Ẹ jẹ́ ká dúró ti ẹni tí a mọ̀, tá a rí lójú méjèèjì. Ìyẹn ni Sunday ọmọ Adéyẹmọ.
Wàláyì.
Àwọn ò bá ghost ṣe o. Ẹnìkan náà tó ń sọ̀rọ̀ pétépétépétépété bí ẹni pé òun nìkan ló mọ́rọ́ sọ, gbogbo ohun tó sì ń sọ náà wóróworó ni. Ẹ á bójú àwọn bàbá yín jẹ́ ni. Bàbá tiẹ̀ ń kọ́, gbé bàbá ẹ̀ síwájú.
Wọn ò lè gbé bàbá wọn jáde. Nǹkan tó ń dùn mí nìyẹn.
Bàbá 89. Ẹ rí pé I'm shame on you. Bàbá ẹ tí ò tí ì pé bàbá, tí ò tí ì tó bàbá Akíntóyè, ó jókòó sínú ilé, kò ṣàyà gbangba kó bọ́ síta kí
Nǹkan tó máa ń dùn mí nìyẹn. Bàbá wo ò jáde, ẹ̀rẹ̀ bú àbò ní bàbá wọn wèrè.
Kó nìṣó, kó ní ẹnìṣó, ká ẹnìṣó síbẹ̀. Àbáwọn ẹ̀yin náà láwọn ẹbí ti yín nílé ni.
Àwọn ní.
Tá a bá wà lókèrè, ìyẹn ní ká wá ti òkèrè máa sọ̀kò sílé.
Irọ́, ọpọlọ wọn ti yòrò ní o. Ah, ìyá mi, kí ló ń sọ yìí?
Ẹ̀yin náà kan náà lẹ́bọ́ta lẹ bẹ̀rẹ̀ sí gbé Kóìkí ṣépè àtàwọn ọmọ ẹ̀. Ẹ̀yin kan náà lẹ́bọ́ta lẹ́sẹ̀nu pẹlẹbẹ bí ọ̀bẹ rẹ lé.
Àṣọ àti gbé mi ni.
Olóyè Sunday Igboho.
Èmi ń kọ́.
Ó ṣe lè gboyè, ó ṣe lè gbaṣọ ní àsìkò yìí, tó ń ṣọ̀fọ̀ ni.
Àlọ́kú tọnu lásán, ìpè náà bẹ̀rẹ̀ sí ní gbé ìyá wọn ṣe. àwọn Olóbùkún ni wọ́n.
Àmọ́ lórí burúkú lẹni tó ń sọ̀rọ̀ yẹn ni. Ṣé kí Sunday ọmọdé yẹn máa ṣọ̀fọ̀ ni?
Kò yé mi.
Àbí látijọ́ tí wọ́n ti ń pààyàn, tó ti ń gbé, tí Fúlàní ti ń jiyàn gbé, tó ti ń pààyàn kiri inú igbó, tí wọ́n ti ń dáyàn lọ́nà, tó ti ń
Ẹ ṣí akíní ìdánù.
Bàbá àti ẹ ò Ẹ bí máa ń lé yín ká ẹ ṣèkó mọ́.
Láàárọ̀ la mo fẹ́ kí gbogbo wọn máa gbọ́ ni. Kò yé mi.
Ẹ joyè lé yín.
Sọ́wọ́n dóra wọn.
Ẹ gbé nǹkan rẹ kankan ṣe.
Kò yé mi.
Tẹ wá dá gbogbo nǹkan rẹ tá bá fẹ́ fi lọ yín lé yín, kẹ dá dúró.
Kọ́ ni kó má ṣẹlẹ̀.
Wọ́n jiyàn gbé títì. Àbí ṣé bàbá ẹ ló dìde tó ké tantan síta?
Ipò ẹ bá pa ọmọ wa mọ́.
Kọ́ má pa àwọn èèyàn wa mọ́.
Ah,
Àwọn òbí tí yín bẹ́ẹ̀ lè, àwọn ẹ̀gbọ́n yín bẹ́ẹ̀ lè, èèyàn yín mélòó ló ti gba Yorùbá Nation?
Kò yé mi o.
Èèyàn yín mélòó lè kó síta ní ìsìn tó yá o, a fẹ́ jáde síta, ó yá, gbogbo àwọn family mi, mo kó wọn sórí títì. Ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrutòru.
Wàláyé.
Ìyẹn ọmọ tó rí ọ̀bá pé, ọmọ tó rí ọ̀bá pé lọ́ máa tì í tìkùtì. Ẹ jẹ́ kó rí yín lọ pé o.
Ayọ̀míkù má táyà.
Bí ọbẹ̀ rẹ lé.
Ẹ ní sùúrù, ọ̀rọ̀ gidi ni.
Ẹ̀yin kan náà lẹ bú Kóìkì. Ara yìí kan náà yìí náà ló sọ pé omíyalé ti gbà, ó ti gbowó, ó ti gbà bọ̀dẹ̀. Gbogbo nǹkan tẹ́ ẹ̀rí lẹ́ẹ̀ máa sọ. Kí ló dé wọ́n rán yín wá sínú struggle yìí ni? Ẹni tí ayé ò bá ti fẹ́ bàjẹ́, tí ò bá fẹ́ kí ọ̀nà òun dàrú, kí gbogbo ọmọ Yorùbá bẹ̀rẹ̀ sí gbé wọn ṣépè.
Wàláyé. Èpè.
Ẹni tó bá fẹ́ da ìrìn àjò irú pẹ̀lú ọ̀rọ̀ ẹnu, kọ́lọ́run kó da ọ̀nà ẹ̀rú fún wa.
Àṣẹ, ó dàṣẹ.
Ẹ ṣọ́ra yín o.
Wọ́n ṣọ́ra gan.
Ẹ lọ fewé ẹmọ kẹ fi mọ́ra yín létí, kẹ ṣewé ajédé wọ́wọ́ yín. Ẹ̀yin nìkan ẹlẹ́gba Yorùbá Nation ni, ẹ̀yin nìkan ló ká lára. Adáradá àbẹ́kejì ẹ̀.
Ó kù lẹ́ o, ó kù méjì.
Ọ̀rọ̀ mi ò lópin o.
Kò lópin láyé.
Ẹ̀yin warrior, ẹ̀yin jagunjagun, tẹ bá jẹ́ kẹ́nìkan tì yín tìkùtì, ẹ̀yin lẹ tira yín o. Ọba kì í ìlú kì í ọba kì í pé méjì láàfin o.
Kí ló dé?
Ìjòyè lè pé 20, ìjòyè lè pé 30. Ẹni tá a bá ti forí fún, ẹ jẹ́ ká forí fún. Ẹni táwa rí tó dìde nìyẹn o. Sunday ọmọ Adéyẹmọ òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho mọ̀rẹ́, àwa ò ní fibi sú ẹ láéláé o. Ìran Yorùbá ò ní fibi sú ẹ láéláé. Bó ti wù kọ́mọdé wọn tètè jí dóko tó, iwájú ni wọ́n máa bá kùkùté o.
Wàláyé.
Àwa gbà fún ẹ̀dọ́ lá adúró tiẹ̀ tán. Àwa ò yí padà o. Àwa kì í ṣe abì fún ràìràì. Àwa kì í ṣe ẹnìkan tí wọ́n máa ń tì ń tìkùtì. Wọ́n kì í ti àwa o. Àwa dúró tiẹ̀ títí láti gba Yorùbá Nation yìí. Ìwọ ló jáde síta náà tó sọ fún wa pé alọ́dún yìí la lọ.
Ó tó gẹ́.
A ní ẹ̀rọ máa sọ oògùn, ẹnìkan kì í gbòmìnira lálàáfíà. Ó náà jagun ni. Akọni ọmọ ó ti sọ ṣáájú, ó náà jagun ni. A sì sọ pé àjagun lóòótọ́, ṣùgbọ́n gbà tí bàbá Akíntóyè dé ńkọ́? Bàbá Akíntóyè ní ẹgbẹ́ àfẹlẹ̀ tó ká lo diplomacy. Kí ni diplomacy? Bàbá lọ UNPO, wọ́n lọ register Yorùbá Nation gẹ́gẹ́ bí sovereignty tó jẹ́ pé kò ní ohun ìjà tí a ní agbára tí ẹnìkan kan bá fẹ́ dojúkọ wá láti lè rí backup. Bàbá ti kọ́kọ́ gbé ìgbésẹ̀ yẹn. Lẹ́yìn náà ni àwọn Biafra, bàbá wa gbé wọn lọ káwọn náà lọ register. Tí mi ò bá ní sí, we are number 40 something.
Yes, 40.
Sòkè làwọn bá kábò là ń lọ tààrọ́ kọ̀. Lẹ́yìn yìí, alámàgbà referendum. Referendum là ń pariwo lóòótọ́ pa máa ṣe lẹ́yìn tí gbogbo àwọn ìgbésẹ̀ yìí ti wáyé. Àwọn bàbá ti ń gbé ìgbésẹ̀ tó pọ̀ gan. Ẹni tí ò mọ ilẹ̀ tí ilẹ̀ ò tójú rẹ̀ ṣú, èèyàn kí mọ̀ òkùnkùn ẹ̀rìn o. Òkùnkùn ilẹ̀ tí ò bá tójú ẹni ṣú, èèyàn kí mọ̀ òkùnkùn ẹ̀rìn.
Láyé.
Ìyá Onítìrí, afẹ́ràn yín gẹ́gẹ́ bí abiyamọ obìnrin, ṣùgbọ́n ẹ̀ ṣe àtúnṣe tó tọ́ rárá gẹ́gẹ́ bí obìnrin.
Rárá. Rárá.
Ẹ lọ ṣàtúnṣe. Gbogbo ẹ̀ tẹ́ ń bọ́ síta lórí social media, tẹ́ ń ṣe fatafata fatafata àti declare àti gba nation wa, ẹ jọ, ẹ kọ́là kó rẹ́kọ, ẹ kọ́ kọ́là, ewé ló kọlà sẹ́kọ̀ọ́ lára. Ẹ jọ, ẹ kọ́là kó rẹ́kọ o, ẹ kọ́ kọ́là o, ewé ló kọlà sẹ́kọ̀ọ́ lára. Àwọn ìṣe múgùn yín o, à ń ṣòpònú náà, àwọn òde kì í ṣàbíbí sólóore. Lẹ́yìn bàbá Akíntóyè àti Ìgbòho Òòṣà, tí wọn bá ti sọ̀rọ̀, tí kú bá ń dún, àrùn ọmọ gbin ni. Táwọn méjèèjì ò bá ti sọ pé ó yá, kò síbi tá à ń lọ o. Àwọn làwọn máa kán lójú kán dá wa lóhùn torí ojú ń kán wa. Kì í ṣe ilé wa bọ́ sórí social media Táwọn máa sọ fún wa pé declare nation, ṣé mugun làwa ni? Ṣọ́dẹ̀ ni wá ni? Sórí wa ò pé ni? Ẹ ṣọ́ra yín o, a nífẹ̀ẹ́ yín gidi gan. Ẹ sowọ́ papọ̀ pẹ̀lú àwọn bàbá. Tẹ́ ẹ bá sì sowọ́ papọ̀ pẹ̀lú wọn, ẹ ṣe ibi tẹ́ ẹ bá dé, ẹ ṣe ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀. Èyí tẹ́ ẹ ṣe náà, àti dúpẹ́, àti rí gbogbo tẹ́ ẹ lè ṣe, àti rí gbogbo tẹ́ ẹ fẹ́ ṣe fún wa. Ẹ stop láti máa cause divide and rule láàrin wa o. Àwọn wí tẹ́lẹ̀ ti declare káwọn ọmọ kọrí sínú igbó, sọmọ tí yín náà máa tẹ̀lé wọn lọ sínú igbó tẹ́ ní kán máa lọ yẹn. Àwọn ọmọ ogun tẹ́ ti kó jọ, ẹ kó wọn síta tẹ́ ti rọ̀pá fún, tẹ́ ti rẹ̀ pàlẹ́ lọ́wọ́ pé kán máa lọ sínú igbó, kán kọrí sínú igbó.
Allahu Akbar. Ọ̀rọ̀ rí.
Ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrutòru.
Wàláì.
Àwọn ọmọ ọlọ́mọ, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ wọgbó lọ.
Àmín.
Ẹ tó bá ní kẹ́ nìṣó nu gbó, ẹni kán sọ̀kalẹ̀ wá ní gbogbo àwọn tó bá ní kẹ́ nìṣó sí gbó, kán sọ̀kalẹ̀, kán wá tẹ̀lé yín wọnú gbó yẹn lọ, kán lìdí yín. Kí ló dé ẹ máa fẹ̀mí àwọn èèyàn wa wéwu? Ẹ jẹ́ ká rò dáadáa o. Àtàrí àjànàkú ni o, iṣẹ́ ru ọmọ kékeré o. Ẹ jẹ́ ká fúnra wa respect o. Ìyá wa gidi ni yín o, tá a gbà fún gidi, tá a lè gbà fún yín gidi. Tó ti yé yín? Tẹ́ bá wá mú idea wá wípé ká má lo referendum, pé ká lo petition, èyí ò wá fún yín l'audacity láti máa gùn wá gàràgàrà o. À nígbà yẹn o. Lóòótọ́ apọ̀n yín lé adẹ̀ respect yín, à nígbà yẹn rárá rárá. No, and it's unacceptable. Bí èyí tó tún dàbí rẹ̀, nígbà tẹ́ ẹ mú referendum, tẹ́ ẹ mú petition dé, lóòótọ́ àwọn NINAS ti gbé petition wá, tí wọ́n ti sign petition tó ń lulẹ̀, láì mọ̀ pé Ọ̀ṣínbàjò ló rán wọn ṣẹ́ sáàrin wa àtàwọn ọmọ Ìgbò tí wọ́n jọ wà láàrin wọn.
Ẹnu mi kọ́ lẹ ti gbọ́ o.
At the end, àṣírí wọn padà tú, bàbá dẹ̀ dissolve ẹgbẹ́ àwọn òfin ẹgbẹ́ NINAS mọ́.
Ẹ gbọ́. Díẹ̀ díẹ̀ lẹ máa mọ́.
So ẹ̀yin dẹ̀ mú petition wá. Petition tẹ́ ẹ mú wá fún wa, idea petition tẹ́ ẹ mú wá, gbogbo Yorùbá ló ní glory ẹ̀, kì í ṣẹ̀yìn. Ẹ má máa pọ́nra yín lépè èmi, èmi, èmi. Ọlọ́run ti bá yín sọ̀rọ̀, Ọlọ́run bá wa gan sọ̀rọ̀ o. Ẹ̀yin nìkan kọ́ lọ́lọ́run bá sọ̀rọ̀, Ọlọ́run ní tẹlifóònù nọ́mbà o. Bí èèyàn bá ṣe wà in spirit ló máa ṣe gbádùn Ọlọ́run o. Ẹ á máa fìyẹn kó wa pé ẹ ti bọ́ Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run ló sọ pé kẹ́ ẹ ṣe lè. No, ẹ lọ stop ẹ, ẹ lọ stop ẹ. Sàkámà jẹ ní, ẹ lọ stop ẹ. Màmá, màmá, ẹ lọ stop ẹ. Sàkámà jẹ ní gbogbo yẹn. Ẹ ti bọ́ Ọlọ́run sọ̀rọ̀, níbo làdírẹ́sì ilé Ọlọ́run? Níbo ni fóònù nọ́mbà ẹ̀? Níbo lẹ ti communicate pẹ̀lú Ọlọ́run? Ṣáà nìkan lọ́lọ́run fẹ́ràn ní gbogbo Nàìjíríà?
Washington bíbá.
Gbogbo àgbáyé kọ́lọ́run dá, yìí nìkan lọ́lọ́run fẹ́ràn. Àìmọye wòlíì tó ń gbóhùn Ọlọ́run, àìmọye àwọn tí ò tiẹ̀ tí wọ́n ń ṣe wòlíì tá à ń gbóhùn Ọlọ́run, tá à ń rí Ọlọ́run live lójú àlá, tá à ń lálàá, tá à ń rí live tọ́lọ́run fún gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ hàn wá.
Bírú wa yìí. Confirm.
Ẹ jẹ́ ká stop gbogbo sàkámàjẹ yẹn o. Àwọn ọmọ bó ṣe ń rò lò but àwọn ò wá bí láti wá jáṣẹ́ yín o. Àwọn tẹ́ máa gbé mọ́ra, etí ní wọn gbé mọ́ra, so àwọn ò dẹ̀ ready láti já wọn. Tó ti yé yín? Ẹ lọ stop ẹ o.
Wàá gbá yìí.
Ẹ lọ stop gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn o.
Ah, ìyá mi.
Ẹ má da àárín àwọn ọmọ Yorùbá rú o. Kẹ́ tó darapọ̀ mọ́ struggle yìí, odidi kan ní struggle yìí wà, one voice ni o.
Orí ẹ wà bẹ́ẹ̀.
Ẹ lọ stop gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn o. Divide and rule olóṣèlú ni o. After all, yìí náà sì gbá pọ̀ tí ìbò ní 27, 2007 àbí 20 kílẹ̀ gbá pọ̀ tí ìbò lẹ́kọ̀ọ́ tẹ́ ẹ̀ wọlé. Kí wàá ní gbogbo gàsàkámàjẹ yẹn? Ẹ lọ stop ẹ o. Ẹ lọ stop ẹ o. Ẹ má da ilẹ̀ Yorùbá rú fún wa o. A máa gba Yorùbá nation yìí, kò ṣagbára kankan o. Ọlọ́run fúnra ẹ̀ ló máa gbà fún wa. Dẹ̀ tí wọ́n bá ṣe máa rìn, ọlọ́dẹ máa kọ́ wa. Ẹ dẹ̀ sọ pé nǹkan tẹ́ ẹ ní lọ́wọ́ tá a sign petition, gbogbo àwọn boys yìí, gbogbo àwọn boys táwọn bàbá Ìgbòho àti ata ti ṣiṣẹ́ fún ni náà.
Ẹ̀mí mi fẹ́ bọ́.
Ṣé yìí káwọn ọmọ ogun kankan wá tó wà lọ sign petition Àwa igan ọmọ iye owó tá a fi sílẹ̀.
Lórí petition yẹn. Akọni obìnrin ló ń jẹ́, tẹ́ bá fẹ́ mọ̀, akọni obìnrin lórúkọ ẹ̀.
Gbogbo ojúlé lójúlé làwọn yẹn lọ. Gbogbo ojúlé ni wọ́n ti lọ sign petition.
Akọni. Ó kó onú àwọn ẹlẹ́nu, akọni obìnrin lélẹ̀.
Àwọn ẹlẹ́ni tí pé tá a bá ti gba pé bá sign petition yẹn 5 million.
Àwa la mọ̀.
Ti pé ká gbọ́ good news pa àti kúrò ní Yorùbá nation, àti kúrò Nàìjíríà, àti bọ́ sí Yorùbá nation. Ẹ ẹ̀ dẹ̀ padà wá fún wa ní feedback mọ́. Ó dẹ̀ ń di pé ẹ lè ṣàṣírí fún bàbá, ẹ lè bá bàbá sọ̀rọ̀ mọ́. Ọ̀rọ̀ kan tẹ̀ sọ, bàbá ti gbọ́. And so fucking what?
Inú mi dùn pẹ̀lú ọ̀rọ̀ tí ó máa
Ẹ bá sọ̀rọ̀ yẹn kan fún bàbá tí bàbá dẹ̀ ti gbọ́ tó sọ fẹ́ lómi.
Ayọ̀.
Does that mean pé ìyẹn ti wá mí pé gbogbo àwọn tẹ̀ padà ń sọ̀rọ̀ míì fún àwọn yóò sọ síta ni? Gbogbo bẹ́ẹ̀ ṣe dá group Onítìrí sílẹ̀, gbogbo ẹ̀ láwọn gbogbo tẹ́ ṣe dá group yín sílẹ̀. Gbogbo àwọn ẹ̀tẹ́ ti yan oyè fún ẹ, tẹ́ fún honourable, tẹ́ fún ní senator, tẹ́ ti yan oyè oríṣiríṣi láì tí gba Yorùbá nation.
Àwa dẹ̀ ti mọ̀ yẹn.
Ṣe rò pé yẹn lè work ni? Ṣé dọ́bí làwa ni?
Àwọn ò ní bá wọn jà.
Ẹ ṣọ́ra yín, màmá wa nífẹ̀ẹ́ yín gan o, a nífẹ̀ẹ́ yín o. Tẹ́ ẹ bá mọ̀ pé Yorùbá nation yìí, ibi tẹ́ ẹ ṣe dé ó ti tó, ẹ stop, ẹ fi wá sílẹ̀, ẹ má dà wá rú mọ́. Gbogbo ẹ̀yin warriors, ẹ má jẹ́ kí sọ, ẹ má yẹ kí n tàn yín o. Tẹ́ ẹ bá mọ̀ pé lótìtọ́ àti lódodo Yorùbá nation lẹ fẹ́, tí Ìgbòho bá ti sọ pé kẹ́ ẹ move, tẹ́ ẹ bá move, you on your own.
Wàláì.
Ẹ jẹ́ ká gbàfẹ́ nìkan olórí ní ká forí fún.
Nǹkan tí fẹ́ sọ lẹ́nu gangan nìyẹn.
Anything tó bá ti sọ, òun làwa tẹ̀lé. Kò sí ọmọ wa náà tí wọ́n arrest anywhere.
Nǹkan tí fẹ́ sọ lẹ́nu
Pẹ̀lú bó ṣe wà ní Benin Republic, ohun ẹ̀ máa jáde wá ni, towótowó ni. Ìyá, níbo làdírẹ́sì ilé yín? Níbo lẹ̀ ń gbé? Who knows you? Ta ló mọ̀ yín? Ta ló mọ̀ bí tẹ̀ ń gbé? Ẹ wá fẹ́ dájọ́, ẹ fẹ́ dá wàhálà lọ sáwọn èèyàn wa lọ́rùn. Ẹ ṣọ́ra yín o. Declaration ìtẹ̀ declare yẹn, ẹ kó pamọ́ sínú pocket yín, màmá. A máa ṣẹ̀ṣẹ̀ declare bọ́n ṣe ń declare ìlú, bọ́n dẹ̀ ṣe ń take over, a máa take over. Ẹ fún wa ní sùúrù kí gbogbo wa ká lọ ṣe sùúrù, ká ṣe má da ogun tí a ní lè parí sílẹ̀ o.
Buhari máa gbé flag lé wa lọ́wọ́ lọ́la o. Ọ̀la la máa gba flag.
Kì í ṣe àwọn location náà la fẹ́ bá jà o.
Ọ̀la ni Buhari fẹ́ gbé fún wa.
Kì í ṣe àwọn Tinubu nìkan la fẹ́ bá jà o. A fẹ́ bá odidi British jà. Gbogbo àwọn Europeans yìí la fẹ́ bá jà o, torí gbogbo wọn náà ń jẹ nínú Nàìjíríà. Wọn ò dẹ̀ fẹ́ kí Nàìjíríà end. Ẹ jẹ́ ká yára wá ń brain o. Ní sọ jù bẹ́ẹ̀ lọ. Alọ́gbọ́n ló máa yé, ọ̀mọ̀ràn ló máa mọ̀.
Wàláì.
Nǹkan tá a ti sọ, bá wù yín kẹ́ gbọ́, bá wù yín kẹ́ má gbọ́, kẹ́ tẹ̀ lẹ́nu.
Ẹ gbọ́.
You on your own. Tó bá ti tẹ̀ lẹ́nu, you on your own ni o. Kò sẹ́ni kankan tó máa dáwọ́ bail, kò sẹ́ni kankan tó máa gbà yín ní DSS, kò sẹ́ni kankan. Tẹ́ bá lọ take any action, necessary action, láì tí gbọ́ information láti the right source tó yẹ kí information ti jáde wá, tó bá kó yín, pàǹtí lẹ́ máa wà.
Ẹ gbọ́. Wàhálà.
Pàǹtí lẹ́ máa wà.
OYO.
Tó ti yé yín, ẹ lọ yára yín brain.
Ọ̀yọ́.
Ẹ ní sùúrù.
Ọ̀yọ́ ló wà.
Tẹ́ ẹ bá ti gbọ́ go, tẹ́ ẹ gbọ́ kí whistle dún láti ibi tó yẹ kó ti dún, tẹ́ bá lọ jẹ́ káwọn kan tẹ́ ẹ mọ̀ rí lórí social media, tẹ́ ẹ rí face wọn, tí wọ́n kàn sọ̀rọ̀ from one place to another, tí wọ́n kàn voice, tó ń send ohùn kiri, tí wọ́n bá lọ tì yín ṣiṣẹ́ tí ò yẹ kẹ́ ẹ ṣe, ẹ máa bára yín ibi tí ò dáa o. Ẹ ṣọ́ra yín o. Ẹ dúró jẹ́, kẹ́ farabalẹ̀, kẹ́ gbọ́ from the right source, kan fún yín ní one voice pé ẹ jáde. Ǹjẹ́ ò lè rí láwọn tó ń ṣe APC kí wọ́n máa bá Akínsànyà, kí wọ́n máa kẹ́lẹ̀ kan máa gbé voice call òṣì kiri, bẹ́ẹ̀ ṣe ń gba voice call orí burúkú láyè, kí wọ́n máa tákù Akínsànyà, kí wọ́n máa tákù bàbá Tinubu? Ẹ jẹ́ ronú yín, ẹ ronú o. Kò jù bẹ́ẹ̀ lọ, ọ̀rọ̀ mi ò lópin.
Bá ti jọ ẹnu Yorùbá ò lè jọ, ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tọ́ náà fi gbàṣẹ sí lọ́wọ́ wa, òye wa níṣẹ́ náà pé wọ́n ṣùgbọ́n torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ sí lọ́wọ́ wa.
Yorùbá, ẹ ti ń sùn, ẹ má sùn, ẹ má sùn.
Àní ó yẹ Wọ́n má padà mú wa ní rọ́pò ẹ̀ṣọ́ torí ogun ń bọ̀.
Hey!
Ká múra.
Ẹ sọjí.
Ogun ń bọ̀, ogun ń bọ̀, ẹ jẹ́ ká múra, ká múra. Yorùbá.
Ẹ máa gbọ́.
Ìjọ láàárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ní Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa.
bàbá wa.
Kán yẹ pa àwọn èèyàn wa lójú yín, ẹ jẹ́ kó bá padà Káṣe bọ́ lè padà Olóṣèlú gbọ́dọ̀ máa gbà ìjọba, ṣèbí yẹn gangan náà pè ní ìjọba.
sẹ́nu ọba. sẹ́nu ọba.
Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé.
Ṣẹ gbọ́?
Yorùbá
Ẹ ti ń sùn o.
Àní
Ẹ máa sùn, ẹ jí.
Lẹ́nu ọba Yorùbá ò bá
Láti jọ ẹnu Yorùbá ò ní jọ.
Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ sí lọ́wọ́ wa. Òye wa níṣẹ́ náà pé wọ́n ṣọ.
Ẹ ṣé jàre. Late night.
Náà sì gbàṣẹ sí lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn. Àní
Ẹ má sùn o. Ẹ jí, ẹbí máa sùn o.
Wọ́n má padà mú wa ní rọ́pò ẹ̀ṣọ́. Torí ogun ń bọ̀, ogun ẹ tètè ká múra, ogun ń bọ̀, ogun ń bọ̀, ẹ jẹ́ ká múra, múra. Yorùbá. Ṣebí ìjọ láàárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Kán yẹ pa àwọn èèyàn wa lójú yín, ẹ jẹ́ kó bá padà sáyé ọba. Káṣe bọ́ lè padà Olóṣèlú gbọ́dọ̀ máa gbà ìjọba, ṣèbí yẹn gangan náà pè ní ìjọba.
sẹ́nu ọba.
Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé
onílé.
Yorùbá
Ẹ ti ń sùn o.
Àní ẹyẹ sùn.
Ẹ ṣé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, pẹ̀lú wọ̀nba ọ̀rọ̀ tẹ́ gbọ́ yìí, ọ̀rọ̀ mi ò gbọ́dọ̀ tún pọ̀, kémi náà kàn fọba lé ní.
Gbogbo ẹ̀yin warriors wa nílẹ̀ káàárọ̀ oòjíire, gbogbo ẹnikẹ́ni nínú yín tẹ́ ń jà fúnlẹ̀ bàbá wa kó dáa, àwọn tí mo mọ̀ àtàwọn tí mi lè dárúkọ, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má tẹ̀ lẹ́nu. Àwọn ò ní báyà kankan àbí bàbá kankan jà. Àwọn ò ní sọ pé lágbájá ló dáa, àwọn ò ní ní tàmọ̀dù ni ò dáa. Àmọ́ gbogbo tá a bá ń ṣe, tó bá ti di pé oníkálukú fẹ́ dúró, ẹ fẹ́ lọ́wọ́ agbára, kò sọ̀rọ̀ ń bẹ̀. Nǹkan tí ò jẹ́ kílù Nàìjíríà, tí ò jẹ́ kílù Yorùbá, tí ò jẹ́ kílẹ̀ Haúsá, ilẹ̀ Yíbò, nǹkan tí ò jẹ́ ká balance nìyẹn, nítorí pé power lóníkálukú ń lé. Àmọ́ àwọn tó ń lé power, àmọ́ àwọn tó fẹ́ kílù dáa, àmọ́ àwọn tó nílùú yìí ò ní dúró déédéé, àdẹ̀mọ́ tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ olóṣèlú lẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n ń ṣiṣẹ́ Yorùbá Nation lẹ́gbẹ̀ẹ́ kan. Àmọ́ àwọn tó dúró de pé kinní yìí báyìí ló ṣe máa rí, àmọ́ àwọn tó dúró de pé kinní kò ní rí báyìí. Àmọ́ wọ́n ní tẹ́bi máa fún yín. Wọ́n náà ń declare Yorùbá Nation. Mo ti rí táwọn brother wa kan sọ ẹ̀yin Yorùbá Nation igbá kan, àmọ́ àlésì fún wọn. Ó ti yé yín. Ẹ àwọn àgbàlagbà ní pé oko ń lérí, òbó ń lérí, ìpàdé dorí bẹ́ẹ̀dì ni. Èèyàn kan nínú Man U àti Arsenal ló máa win. Tí Nàìjíríà versus Ghana bá múra wọn, èèyàn kan ló máa win. Ó ti yé, kó lajà lọ. Bọ̀ǹkan tí mo fẹ́ sọ fẹ́yìn jagunjagun Yorùbá, bẹ́ẹ̀ ṣe pọ̀ tó lọ́tún lọ́sì, tí ẹ bá gbọ́rọ̀ lẹ́nu CSI, ta là ń pè bẹ́ẹ̀, Chief Doctor Olóyè Adéyẹmọ Ìgbòho, tí ẹ bá gbọ́rọ̀ lẹ́nu bàbá wa Bánjí Akíntóyè, tó o bá jáde, Ọ̀yọ́ ló wà. Tó o bá jáde, OYO ní ẹ. Ẹ tẹ̀ kọ́kọ́ fi wò ó pé ẹni tó bá ń bá wa sọ̀rọ̀, tó fẹ́ control wa, ṣó ní ọmọ ní grand? Wọ́n ń gbé òkèèrè tàpá, ó lè tún gbé òkèèrè ta fà, àmọ́ tó bá máa ta fà, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ó ń ta fà. Mo gbọ́, èmi ò bẹ́ anybody já o. Tí Onítìrí bá gba Yorùbá Nation fún wa, it's all good. Tí bàbá Bánjí bá gbà àbígbò, it's all good. Bó ṣe mi náà mo gbà, bó ṣe tẹ wá bì lẹ ní power láti gba Yorùbá Nation, all is good. But ẹ má fi ẹnu, ẹ má fi baṣẹ́ jẹ́ fáwọn tá à ń ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwa tá à ń gbójú jáde ń sìn àti rìn ní location 9 fún wa, ó lágbára gan. Ẹnìkan á bọ́ sórí kíní, ẹ máa ṣe voice mail olórí burúkú, ẹ máa ṣe voice mail wèrè, voice mail tó yẹ pé ẹ fi ń mú ìrẹ̀wẹ̀sì, ẹ fi ń bọ ọkàn àwọn èèyàn jẹ́. Irú ẹni tó ṣe voice mail yìí, alágbára kọni obìnrin ni. Tó bá yẹ, ẹ máa mọ orúkọ ẹ, ẹ ní mò ń sìn bọ́. Ẹni tó ń sọ̀rọ̀ yìí, ọ̀gá ni, ọlọ́pọlọ dẹ̀ ni, ó dẹ̀ mọ ohun tó ń sọ. Àwọn òfin ọ̀rọ̀ sàkámàǹjẹ, àwọn ò ní kí wọ́n má sọ̀rọ̀ o. Àdẹ̀ ní kẹ́nì kankan má wí nǹkan kan nípa Yorùbá Nation, mọ̀ kẹ́nì kankan má ba Yorùbá Nation jẹ́ fún wa. Tí olóyè Adéyẹmọ Ìgbòho ò bá jáde, kẹ́ ẹ gbọ́ ní voice ẹ̀, kẹ́ ẹ kàn gbọ́ voice ẹ̀ pé ókè o, ọ̀la à ń lọ ṣe rally o, ọ̀la o, à ń lọ declare o, ẹ má dẹ́ nìkankan lóhùn o. Bọ̀ tó bá wá jẹ́ pé bí ìyàwó Onítìrí ṣe sọ, gẹ́gẹ́ bí nǹkan tí sister mi sọ, a fẹ́ràn ìyá yìí gan, àmọ́ gbà tí ìyá ti fẹ́ máa, ìyá gangan ló fẹ́ máa lo divide and rule fún wa, nítorí pé tó o bá gbà fún lágbájá, o ò gbàjọ fún tàmọ̀dùn. Ẹ̀dẹ̀ la wà lórí ilé nǹkan náà. Àti rí àwọn tá a jọ ń ṣe kínní tó yẹ pé tá a bá ti bẹ̀rẹ̀, tó bá máa bẹ̀rẹ̀ ṣó wọn, ẹni tó máa takò àwa tá a jọ ń ṣe Yorùbá Nation náà máa ń lọ gbé wá. Ẹni tó máa máa bú bàbá wa Bánjí náà máa lọ gbé wá. Ẹni tó máa máa sọ̀rọ̀ sí olóyè Ìgbòho náà máa lọ gbé wá. Ẹni Ìgbòho wà ní house arrest, orí yín ti dàrú. Tẹ́ ẹ bá wà ní house arrest, àwa lè ríbi débi tó wà. Tẹ́ ẹ bá tó wà mọ ibi tó wà, tẹ́ bá mọ security tó wà bẹ́ẹ̀, ẹ máa fọ́ sára. Ó jáde náà, ṣe bá jọ jáde, a jọ ṣe fàájì. Àmọ́ gbogbo yín, ọ̀rọ̀ ẹnu yín náà ni pé ẹ kinní kan. Ìwọ tó ń sọ, tó bá jẹ́ pé group gidi ní àwọn group táwọn ìyá wa dá sílẹ̀, kò yẹ kí kinní yìí lè di wàhálà tó báyìí. Ọlọ́run, kò yẹ kó lè di wàhálà tó báyìí. Ebi a lọ sí Kútọ́nù lásán, tá a kàn ní ká tọ̀, a máa dé. Nígbà tá a máa dé, oríṣiríṣi èpè náà ti gbé ìyá wọn ṣẹ́. Lady kan lòun Ọbàtálá, ó bú mi débi pé ó búyàwó mi. Àwọn ìyá wa olóríṣiríṣi, ìyá kásikẹ́ẹ̀tì náà, òun náà bọ́ta, ó bú mi débi pé ó sọ ètò wù ú. Àwọn agbẹnusọ wọn náà tó ọmọ tó ṣẹlẹ̀, àwọn náà bọ́ síbẹ̀. Àwa dúpẹ́ wípé à ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ á ní ààrẹ wọn tún béèrè lọ́wọ́ mi, wọ́n ní ààrẹ wọn ló fowó Yorùbá Nation kọ́lé. Ẹni pọ̀pọ̀lọ àwọn èèyàn ti yòrò.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ti yòrò, ẹlòmíà kàn gbé nǹkan wá, wọn kò máa ràràbú àràbú oríṣiríṣi. Ìgbà wo la fẹ́ kúrò nínú ilé? Nígbà tí mo wà tí mo lè tún lò 20 years nílùú òyìnbó, kí ọ̀kan máa bí mí láì tí ì délùú òyìnbó gan, mo mọ nǹkan tí mo gbé ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe rí ọ̀rọ̀ tí ìyá wa sọ yìí? Ẹ jọ̀ọ́, ẹ dúró tì í. Ọ̀rọ̀ tí ẹ tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ wọlé, ẹ lọ gbọ́ ọ̀rọ̀ yẹn. Mi sọ̀rọ̀, ó la gbọ́ la play. Ìgbòho ṣà, Ìgbòho mọ̀rẹ́, ọmọládé ládé ládé, Aláàfin òládé adé aládìkún la gbà fáláàfin. Àwa mọ̀dí ta fi gbà fún un, àdẹ̀ ní padà lẹ́yìn ẹ̀ gẹ́gẹ́ nǹkan tí ìyá wa sọ yìí. Gbogbo ọmọ Yorùbá pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wà ní lọ́tún, àtẹ̀yin tẹ́ ẹ ní group Onítìrí lẹ́wà, àtẹ̀yin tẹ́ ẹ wà ní group bàbá Bánjí Akíntóyè, àtẹ̀yin tó yẹ pé ẹ fi apá kan tẹ̀lé Gbòho, ẹ fi ẹsẹ̀ kan tẹ̀lé ìyá Onítìrí, ẹ jẹ́ ká pawọ́pọ̀. Ẹ fi wèrè lẹ̀ kẹ́ kó sì lọ. Ẹ fi wèrè lẹ̀, ẹ fi wèrè lẹ̀ kẹ́ kó sì lọ. Nítorí ká ṣe é sìn gangan ó ní pé ẹ jẹ́ ká fèsì kan tá à ń ṣe. Ta ló ń pè mí? Sulaimon Adele. Ẹ jẹ́ ká fèsì nǹkan tá à ń ṣe nísìn. Ẹ fi gbogbo nonsense talk yẹn, àti wọ́n tó tẹ̀lé Onítìrí o, àti wọ́n tó tẹ̀lé bàbá Bánjí, ẹ pawọ́pọ̀ kẹ́ jẹ́ ká bọ́ sójú kan. Tí ẹnìkan kò bá ti dúró pò ń fẹ́ jẹ́ kí gbogbo àjọṣepọ̀, ẹ jọ, báwo la ṣe fẹ́ gbà á? Gbọ́dọ̀ bọ́ bí ká máa búyà kankan, a gbọ́dọ̀ bọ́ bí ká máa bú bàbá. Bàbá at 87 going to 88, according to nǹkan tẹ́mi gbọ́ lẹ́nu bàbá gangan. Gbogbo wa la ní bàbá. Ẹ gbọ́ nǹkan tí ìyá yìí sọ. Gbogbo wa la ní ìyá ńlé. Kátẹ̀ láwa kọ̀ọ̀kan bàbá wa ti kú, àwa tí bàbá wa ò tí ì kú, tẹ wá lórí láyà, tẹ bọ́ sórí Facebook, tẹ wá ń gbé bàbá ṣépè. Ọdún mélòó ni Chief Banji Akíntóyè fẹ́ lò láyé? Èmi kọ́ lọ lọ́n. Ọdún mélòó ni bàbá yẹn fẹ́ lò tó wá di pé bàbá wò pókè? Kódà tí bàbá yẹn bá tẹ̀ ti jẹun olóṣèlú tẹ́lẹ̀, tó ti wo olóṣèlú tẹ́lẹ̀, tí bàbá yẹn ti wà tí ò da tẹ́lẹ̀, tó bá wá padà wá lásìkò tá a wà yìí, ó yẹ ká gbà fún un. Yé tí mo rí àbúrò mi, ó yẹ ká gbà fún un. One, mo bẹ̀ yín, mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ ní sùúrù o. Sùúrù lọ̀rọ̀ yìí gbà o, sùúrù lọ̀rọ̀ yìí gbà o. Èmi ò ní sọ ju yẹn lọ. Gbogbo ẹni tó bá gbọ́ kínní yìí, ẹ tún padà lọ gbọ́, ẹ lọ gbọ́ láti bẹ̀rẹ̀. Ẹ lè máa bú bàbá oníbàbá, ẹ dẹ̀ fi bàbá àti sílé. Bàbá èèyàn mélòó nínú wa ló lè jáde? Wọ́n mú bàbá oníbàbá, bàbá sá kúrò nílé nítorí ẹ fẹ́ pa bàbá, sá lọ Kútọ́nù. Olóyè ò sá kúrò, ń lọ sọ́dọ̀ ìyàwó ẹ̀. Ẹnáwó gan ọmọ ọlọ́mọ wà nù kóló. Nígbà mo wá sọ̀rọ̀ pójú àwọn ọba kan lọ, àwọn kan ṣẹnu wọn ní gbádégún ládàrí kan bá lé tá lọ́ba àlú ẹ tó jà láàfin lọ. Ọba àlú ẹ wo lójú Ọ̀nìrìṣà lọ? Ọba àlú wo lójú Aláké lọ, lójú Ọ̀jalẹ̀, lójú gbogbo wọn lọ? Ẹ máa àwọn kan tó yẹ pé baálẹ̀ lọ́ba àlú wọn, tó yẹ pé amọ̀gbà tí bàbá wa lọ fún wọn ládé, tó lọ gbé adé fún wọn nínú ààfin wọn, àwọn náà máa ní ọba àlú. Níbo lọ́ba àlú yín wà? Oníkálukú ló ní adé ní kọ̀rọ̀ yàrá ẹ̀ bọ́. Ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa. Èmi ò ní sọ jù yẹn lọ. Ìyá mi Onítìrí, ẹgbọ́n kan tí wọ́n máa ń sọ, "We love you," but tó o bá fẹ́, tó o dẹ̀ lérò wípé ó ní the same race lájọ wà, ìyá yìí, ẹ bọ́ ta kẹ bá bàbá sọ̀rọ̀. Ẹ má máa lo sàkámàjẹ fáwa pé ẹ ń bá gbọ́, ẹ bá gbọ́ sọ̀rọ̀. Irọ́ ni o, ẹ bá gbọ́ sọ̀rọ̀. Ẹ play voice message ẹ síta ibi tẹ ẹ record ẹjọ́ tẹ bá ti sọ̀rọ̀, kẹ́dẹ̀ mọ̀ pé léraléra ni àwa ń bá gbọ́ sọ̀rọ̀. Mo ti bá sọ̀rọ̀ lẹ́ẹ̀mejì lẹ́nìí, no be say for mouth. Ẹ máa wá parọ́, kódà a lè gba nation báyìí. Ẹni tó bá ń ṣiṣẹ́ fún olóṣèlú, ẹ dúró ká mọ̀ pé olóṣèlú lè ṣiṣẹ́ fún. Ẹ má lẹ̀ mọ́ wa. Àwọn olóṣèlú ń takù wa, àwọn òde jí sòrò. Tọ́lọ̀ bá fún wọn ṣe fine, ẹ tọ́lọ̀ bá fún ṣe tẹ́tẹ́ lélẹ̀, àjọ ń ta tẹ́tẹ́ ni. Èwo wá ni ẹ mi ò lè gbà fún lágbájá tàmọ̀dùn, ẹ mi lè máa rojọ́ kinní kan. Ọlọ́run kò dáa, kò dáa. Kò sí nǹkan tí oníkálukú wá ṣe tá à ní jèrè ẹ̀. Bí yóò jẹ́ láyé, á jẹ́ lálùkẹ́. Àmọ́ nǹkan ẹyọkan ni máa fi ẹ́ǹdì kínní ni pé gbogbo wa, gbogbo tá à ń bá ṣe, tá à ń ṣe lénìí, ọ̀rọ̀ tán ni o.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.